إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
Akí Ọlọ́run, afògo fún Ọlọ́run, afẹ̀yìn fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run.
الله. الله. الحمد لله.
Lórí ètò wa yìí tá a fi ń kàn síra wa ẹni lónìí, ètò tó ní ìbáṣe pẹ̀lú ọ̀rọ̀ àwẹ̀ Ramadan ni, ètò tó ní ìbáṣe pẹ̀lú ìgbẹ̀yìn àwẹ̀ Ramadan ni. Oṣù Ramadan tó bá ti wọlé, ó ní bẹ̀rẹ̀, ó ní àárín, ó ní ìgbẹ̀yìn. Ètò tá a fẹ́ sọ ń pa ìlénìí, òun ni àlẹ́ ìtìkáàfù.
الاعتكاف.
Àlẹ́ ìtìkáàfù.
تزكية خاصة.
Àkọlé ètò wa òun náà ni pé ìkóraró sínú mọ́ṣáláṣí lákòókò tó ní ìgbà pé àkókò báyìí ni nínú mọ́ṣáláṣí, tẹ̀síkíyàtún
خاصة.
Ìfọnimọ́ kan tó ní ìdáṣe lọ́tọ̀ ni tí ó dàpọ̀ mọ́ nǹkan kan míì. Ìfọra ẹni mọ́, ìfọ ẹ̀mí mọ́, ìfọ ọkàn mọ́ tó ní ìdáṣe lọ́tọ̀ ni. Ó sì ní ìbátan pẹ̀lú oṣù àwẹ̀ tí ń ṣe oṣù Ramadan.
الاعتكاف.
Ìkóraró sínú ilé Ọlọ́run ọba.
واللبس في المسجد على وجه مخصوص.
Òun náà ni ìlọ farapamọ́, ìlọ dúnnú mọ́ inú mọ́ṣáláṣí, ìkóraró sínú mọ́ṣáláṣí ala wajihin
مخصوص.
Lójú ọ̀nà kan tó dá wà lọ́tọ̀, tó dá ṣàlẹ́ṣà, tí kìí ṣe bí a ṣe máa ń wà mọ́ṣáláṣí ní gbogbo àwọn àkókò míì, la fi ń sọ pé ó ní ìbáṣe pẹ̀lú ọ̀rọ̀ àwẹ̀.
أو هو لزوم المسجد بنية مخصوصة
لطاعة الله.
لطاعة الله تعالى.
Àbí ìtẹ́ńpẹlẹmọ́ ilé Ọlọ́run ọba tí ń ṣe mọ́ṣáláṣí pẹ̀lú àníyàn kan tó dá wà, tó dá ṣàlẹ́ṣà lọ́tọ̀.
وهو الله تعالى.
لطاعة Ní ìfi tẹ̀lé Ọlọ́run ọba, torí pé mọ́ṣáláṣí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé gbogbo nǹkan wá dì bó ti dì í, òun náà ni ilé ìgbìmọ̀ aṣòfin Ìsìláàmù, òun náà ni ilé ìdánilẹ́kọ̀ọ́ nínú Ìsìláàmù, òun náà ni ilé ìjíròrò ọ̀rọ̀ ló báwo láti ṣe, òun náà ni ìpalẹ̀mọ́ bógun bá ń bọ̀ tó fẹ́ ja ìlú báwo láti gbáradì ìpalẹ̀mọ́ ogun inú mọ́ṣáláṣí náà ni kó tó di pé ayé wá fẹ̀, wọ́n wá ya kálukú lọ́tọ̀ọ̀tọ̀ náà fi wá sọ pé bìníyàtìn
مخصوصة لطاعة الله تعالى.
Ní ìfitẹ̀lé Ọlọ́run ọba tí ń gbé èèyàn wà nínú mọ́ṣáláṣí nígbà náà, ní ìfitẹ̀lé tọ́lọ́run ọba, ní ìfisin lọ́run ọba ni.
وهو مشروع مستحب باتفاق أهل العلم.
Ìlọkóraró sínú mọ́ṣáláṣí tá a fẹ́ sọ ń pa ẹ̀ lórí ètò wa, ètò Sunna TV, Tí ń wáyé láti ìlú Kútọ́nù, orílẹ̀-èdè Benin, láti ọwọ́ àwọn Aláàjì wa Abdulrasaq Seifu Àríkọ́ṣe tí wọ́n náwó ẹ̀, àwọn Aláàjì wa Musa Seifu Àríkọ́ṣe, àwọn Aláàjì wa Yakub Seifu Àríkọ́ṣe, pẹ̀lú àwọn elétò tí wọ́n gbá ètò náà mú àti àwọn tí wọ́n jọ ń mú dání níbi ìdarí irinṣẹ́ ìtàn iná sójú, ìtàn iná sí kámẹ́rà, ìtàn iná tẹ́ fi ń rí wa wò báyìí, gbogbo wọn, àdòktòr àṣekh Dr. Abdulrahim Shitu Sani ti bàbá wa ní ìlú Sakété, àdòktòr Abdulwasi Ìdírísù Àkànní, gbogbo wọn, Ọlọ́run gba iṣẹ́ yìí, gbà á lẹ́sìn fún wọn, gbà á lẹ́sìn fún wọn, àtàwa náà ìtàwa náà ṣe tí kálukú falẹ́yún fi sún sáàtì mi
من ساعته.
Ntọ́lọ́hún sọ nìyẹn pé gbogbo kìràkìtà kálukú, gbogbo ààyè tóun Ọlọ́run bá fi gba kálukú, falẹ́yún fi sún sáàtì Ntọ́lọ́run bá fi gba kálukú láyè kó na sójú ọ̀lọ́ Ọlọ́run ọba àwọn ọmọ nkúdíra alẹ́ ìrísíkò ẹni tóun bá wá ní àrísìkì, báwọn Aláàjì wa Abdulrasaq Seifu Àríkọ́ṣe bí wọ́n ti lárísìkì, àwọn Aláàjì wa Musa Seifu Àríkọ́ṣe bí wọ́n ti bí àwọn Aláàjì wa Yakubu Seifu Àríkọ́ṣe bí wọ́n ti nárísìkì, ẹni tí ò bá nárísìkì bí tí wọ́n bá ní yóò
من ساعته. آتاه الله.
Àwọn Sheikh Dr. Abdulrahim Shitu Sani, àwọn náà tí wọ́n ní, àwọn náà ní tọ́lọ́run fún wọn. Àwọn Sheikh Dr. Abdulwasi Idris Akànní, àwọn náà tí wọ́n ní sójú ọ̀nà tọ́lọ́run. Àwa náà ní tí àwa náà ní, kì í ṣe gbogbo ẹ̀ náà lówó. Àwọn tó ní owó ká máa ná owó lọ sójú ọ̀nà Ọlọ́run bá. Ìwọ tó lówó tó ní nǹkan míì tó níyẹn, ìwọ náà ná sójú ọ̀nà Ọlọ́run bá. Falẹ́ yóò fi so sáàtì
من ساعته.
Wọ́n mọ̀ ń kúdìrà alẹ́ ìrísí
رزقه فلينفق مما آتاه الله.
Àwọn tí wọ́n gbó kalẹ̀ ńlá dárúkọ fún yín o. Àwọn táwọn náà fi ààyè wọn kalẹ̀, tí wọ́n gbé ìmọ̀ tí wọ́n kalẹ̀, tí wọ́n gbé làákàyè wọn kalẹ̀, tí a fi ń gbọ́, tí ẹ fi ń ní kẹ́ máa gbọ́ wa bẹ́ẹ̀ tí ń gbọ́ wa yìí, kẹ́ máa rí wa bẹ́ẹ̀ tí ń rí wa yìí. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا
إنك أنت السميع العليم.
Pàápàá jùlọ àkókò tá a wà yìí, àkókò oṣù Ramadan, tó ṣe pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ gẹ́gẹ́ bí n bá ṣe wí pé ó ní ìbátan pẹ̀lú oṣù Ramadan. A lè sọ̀rọ̀ itikaf, itikaf ni o. Àwọn èèyàn kan lọ́dọ̀ wa ní Nàìjíríà wọ́n ní istikaf. Mo ní kò sí tí ń jẹ́ istikaf. Ẹ wò dáadáa, bẹ́ẹ̀ yóò bá ti kéwù tí yóò máa rà fi kéwù pọ̀ tí kàn gbọ́ nǹkan mi tí wọ́n ń kọ́pì bí wọ́n ṣe ń wí, kò wá gbọ́ dáadáa, wọ́n á ní istikaf. Kò sí tí ń jẹ́ istikaf o. Itikaf, kí ara fi alifu àti àyìn tẹ̀léra wọn, ó wọ́n nú èdè láàrin Faransé àti Gẹ̀ẹ́sì àtèdè míì tí wọ́n ò rí pè bí Lárúbáwá o. Alif àti àyìn, itikaf, itikaf ni o, kì í ṣe istikaf o. Itikaf òun ni ká kó sóra sínú mọ́ṣáláṣí lákòókò kan yàtọ̀ sí gbogbo àwọn àkókò, láwọn àníyàn pa afẹ́ sin lọ́hùn. Qala al-Imam Ahmad fima rawahu anhu Abu Dawud la a'lamu
عن أحد من العلماء
Wọ́n ní mi ìmọ̀ lọ́dọ̀ ẹnìkan nú àfáà kan
إلا أنه
مسنون. Àbí kí n rí pé kálukú wọn sọ pé ká ṣe itikaf, súnà Ànábì wa Muhammad ni o.
Sallallahu alaihi wasallam.
Ìlànà Ànábì wa Muhammad ni o. Ètò Ànábì wa Muhammad ni.
لذلك قال الزهيري رحمه الله.
Làfáà wa Zahari ló fi sọ yí pé
عجبا للمسلمين.
Ó ṣèmọ̀ fún gbogbo àwọn mùsùlùmí o.
تركوا الاعتكاف.
Tarakul itikaf, tí wọ́n gbé itikaf jù sílẹ̀ láì ní nǹkan tó dí ọ lọ́wọ́. Iṣẹ́ tọlọ́hun míì, iṣẹ́ tọlọ́hun míì a tún máa dí èèyàn lọ́wọ́ tí míì tó yẹ pé ìtéèyàn bá ṣe ó ti kọ́fà míì téèyàn ò ṣe, ìmíì tẹ́lòmíì ṣe ó ti kọ́fà ìtíwọ náà ṣe fẹ́lòmíì náà.
Nǹkan kan ò dí ẹ lọ́wọ́. Wọ́n ní
عجبا للمسلمين تركوا الاعتكاف.
Ó ṣe nílé mọ̀ pé àwọn mùsùlùmí tarakul i'tikaf ma anna nabiyya
صلى الله عليه وسلم
ma tarakahu munzu qadima al-Madina.
المدينة.
Ànábì ò sì fi ìtìkáàfù yìí sílẹ̀ nígbà tánábì ti dé mọ́ṣáláṣí.
Sallallahu alayhi wa sallam.
Hatta qabadahu Allahu azza wa jalla. Títí Ọlọ́run fi ní àkókò tó máa bọ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba al-i'tikaf.
الاعتكاف يأتي في أي وقت ولكنه أفضل وأولى أن يأتي في العشر الأواخر من شهر رمضان.
Kò sígbà Kò sígbà téèyàn ò lè lọ kóra ró sínú mọ́ṣáláṣí. Kò sígbà téèyàn ò lè lọ kóra ró sínú mọ́ṣáláṣí, àmọ́ èyí tó fi ń lọ́lá jù, tó fi ń dáa jù, tó fi ń lóore jù, ayé àti yàfi al-ashr al-awakhir min shahr Ramadan, Kó jẹ́ mẹ́wàá ìgbẹ̀yìn oṣù Ramadani, òun ni ìtìkáfù ti wáyé fọ́mọ ènìyàn.
أفضل وأولى أن يأتي في من شهر رمضان.
Ló fi jẹ́ pé kò sí bá ti sọ̀rọ̀ ìtìkáfù tí a ní sọ̀rọ̀ kan oṣù àwẹ̀ Ramadan. Kò sí bá ti sọ̀rọ̀ oṣù àwẹ̀ Ramadan ńgbà Ọlọ́run náà sọ títí títí tí tó fẹ́ gún rí, tó fẹ́ fẹnu ẹ̀ gúnlẹ̀, ó kọ́kọ́ dákẹ́ ńgbà tó ń sọ̀rọ̀ àwẹ̀ bọ̀, tó ti bẹ̀rẹ̀ láti kutiba alaykumus siyam.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ó wá sọ lọ títí àrò pé ò ní sọ nǹkan míì, ó wá dó wá ní wàyíṣà sàlákà
عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان.
فليستجيبوا لي وليؤمنوا بي
لعلهم يرشدون.
Ọ̀pọ̀ èèyàn máa ń tí wọ́n rò yìí pé ọ̀rọ̀ oṣù Ramadan tọ́lọ́run bá bọ̀, Ọlọ́run tí ó ti close chapter yẹn. Wọn àmọ̀ pé Ọlọ́run mọ̀ fi bọ́ láàrin pé ká lè mọ̀ pé tí í ṣe àdúrà ní Ramadan ó pàtàkì ni o. Ó wá ní ká wá lè mọ̀ pé àdúrà yẹn ìgbà tó pàtàkì jù, ó tiẹ̀ wá tún ọ̀rọ̀ àwẹ̀ bẹ̀rẹ̀ pé uhilla lakum.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم.
هن لباس لكم وأنتم لباس لهن.
علم الله أنكم كنتم تختانون أنفسكم.
فتاب عليكم وعفى عنكم.
فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم.
وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر.
ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد.
وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها.
كذلك يبين الله
آياته للناس لعلهم يتقون.
Ọlọ́run ní
أحل لكم
àṣelẹ́tọ̀ fún yín nínú òru Ramadan. Òru ti bẹ̀rẹ̀ lásìkò ìgbà tóòrùn bá ti wọ̀, ìyẹn ni pé tá a bá ti lè ṣínu, Ọlọ́run ní òun ṣe lẹ́tọ̀ fún wa àrọ́fàṣù
إلى نسائكم.
Káwọ ọlọ́kọ ìyàwó káfàrà kíyàwó wa.
هن لباس لكم.
Torí pé àwọn ìyàwó wa yín aṣọ ìbora ni wọ́n jẹ́ fún wa kí wọ́n dára bò wá.
وأنتم لباس لهن.
Aṣọ ìbora lẹ́yìn náà jẹ́ fún wọn kẹ́ ẹ dára bò wọ́n o.
علم الله أنكم كنتم تختانون أنفسكم.
Ẹ̀rí ọba rọrùn, ọba wa rọrùn, ó wá ní àlímọ̀ Ọlọ́run ní ṣe bọ́lọ́run ti mọ̀.
علم الله. أنكم كنتم
تختانون أنفسكم.
Ẹ lè jàmbá Ọlọ́run, ẹ mọ̀ jàmbá ara ẹni, ẹ mọ̀ yọ ṣe gbẹ ti ṣírò tán ká ní pé ara àtún ní súnmọ́bìnrin tá a tó fi jẹ sàárì mi. Ọlọ́run ní ẹ̀ ṣe bẹ́yìn ni aláyà aláìmọ́ ní
خلق اللطيف الخبير.
Ọlọ́run wa làwọn ẹ̀ pé àlímọ̀ láwa náà kuntum
كنتم تختانون أنفسكم.
Ẹ mọ jàǹbá ara yín tẹ́ ẹ mọ rò pé ẹ ń tan Ọlọ́run, ara yín lẹ sì ń tàn. Ẹ mọ ìyàwó mọ dọ́gbọ́n súnmọ́ ọkọ, ọkọ ò mọ dọ́gbọ́n súnmọ́ ìyàwó. Wọ́n bá sì bọ́ta, à ń gbàwẹ̀ náà ni ẹ tó ń bẹ̀rẹ̀ lóru, Ọlọ́run náà mo ju òrùlẹ̀ fún yín.
فتاب عليكم.
Mo sì ṣàmójúkúrò fún yín.
عنكم.
Mo yá fi yín.
Alana.
Láti sìn lọ, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó ti wà nìyẹn. Bó bá sínú, ó tún máa kọ̀ntínú ní o, ọkọ ò ní súnmọ́ aya, aya ò ní súnmọ́ ọkọ. Ọlọ́run ní òhun.
فالآن
Láti sìn yín lọ, táyà ti sọ̀kalẹ̀, kọ́kọ́ súnmọ́ aya, káya súnmọ́ ọkọ.
وابتغوا ما كتب الله لكم.
Ń tèmi Ọlọ́run kú ti kọ pé yóò ṣẹlẹ̀ láàrin pé yóò doyún, yóò dọmọ. Ẹ wọ̀bùtẹ̀gú ẹ wá pé ká lè bímọ.
ما كتب الله لكم.
Bọ́lá bá tiẹ̀ ṣe ámì sí lásìkò àwẹ̀ yìí, ọmọ òun ó lè já, a lè bí kó jẹ́ pé sí lọ́hùn sí lọ́hùn ẹ, torí pé oṣù sí lọ́hùn sí lọ́hùn la wà.
وكلوا واشربوا
Ẹ máa jẹ, ẹ sì máa mu.
حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر.
Tí òwú dúdú àti òwú funfun tí ó fi yà lọ́tọ̀ọ̀tọ̀ síra wọn tẹ́ fi dá a mọ̀ yẹn ní pé lásìkò tí sàrí ti tó nìyẹn pé ká mọ̀ tún jẹun mọ́ lẹ́yìn ìgbà yẹn.
من الفجر من الفجر ثم أتموا الصيام إلى الليل.
Ìlànà Ẹ wá gba àwẹ̀ títí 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 tí àkókò òru fi tó tó pé tóòrùn ó tún fi wọ̀, tóòrùn bá ti wọ̀, òru ti bẹ̀rẹ̀.
ولا تباشروهن وأنتم
Wala tubashiruhunna.
عاكفون في المساجد.
Ibi tá à ń bọ̀ gangan nìyẹn, ètò wa tèmi ò nìyẹn. Wala tubashiruhunna, èèyàn sọ pé òun fẹ́ ṣe itikaf kó tún wá máa fara kínra pẹ̀lú ìyàwó ẹ̀, kódà kó ṣe pé ó kọ́ mọ́ṣáláṣí yẹn mọ́ ilé ẹ̀ ni, tó wá jẹ́ mọ́ṣáláṣí Jímọ̀ onílé, ó wá sọ pé ó wà ní ìtìkáfù, tó wá ń dọ́gbọ́n yọ jáde, àbò tó wá ń dọ́gbọ́n láyè kan lára mọ́ṣáláṣí náà. Wala tubashiruhunna
وأنتم عاكفون في المساجد.
Ẹ má súnmọ́ obìnrin wọn lásìkò tẹ́ bá lẹ ṣe ìtìkáfù sínú mọ́ṣáláṣí pé wà ń bẹ̀.
وأركانه أربعة.
Tá a bá fẹ́ ṣe ìtìkáàfù, tá a fẹ́ kóra ró sínú ilé Ọlọ́run Ọba lásìkò tá a wí, ààrẹ ni tí ó fẹ́ ṣe ìtìkáàfù, ìwọ gbààwẹ̀ gbààwẹ̀.
المعتكف.
Ìwọ tó fẹ́ ṣe ìtìkáàfù, tó fẹ́ kóra ró sínú ilé.
النية.
Àníyàtù, ó sì dàníyàn ipò fẹ́ ṣe ìtìkáàfù àwọn ìgbẹ̀yìn mẹ́wàá Rámàdánì. Wal mu'takafu fíhì, ààyè tá a ti fẹ́ ṣe tí ń ṣe mọ́ṣáláṣí, alúbùsù fil masjidi, àwọn tá a gbọ́dọ̀ rí nìyẹn.
Qali ta'ala.
Torí àwọn Ọlọ́run tá a kà fún yín pé wa antum
عاكفون fil masajidi.
Pé ẹ wà nínú mọ́ṣáláṣí ni o, ní ti ká fún yín tẹ́ fẹ́ ṣe inú mọ́ṣáláṣí ni ẹ ti ṣe o. Àwọn míì á máa béèrè pé ẹ ṣebí ká kóra ró ni, ká máa ṣe tìláwà, ká máa ṣe àsìkárù, ká máa ṣàṣàlátù, bí ẹ bá wà nínú ilé náà tó ń ṣe, kò jọra wọn. Níbo lànábì ti ṣe?
Sallallahu alayhi wa sallam.
Bàbá sì ní àdíìsí pé ju'ilat liyal ardu kulluha masajid aynama adrakatikumus salatu fasallu. Ẹ̀rí pé ànábì ti yẹn nígbẹ̀yìn.
Sallallahu alayhi wa sallam.
Ibi tí ìrun bá ka yín mọ́, tẹ́ wàá sọ pé àfi dandan ká dénú ká dé mọ́ṣáláṣí, ibi tí ìrun bá ọgbọ́n ànábì ní gbogbo ilẹ̀ pátápátá náà ti ṣe mọ́ṣáláṣí fún mi. Tó bá ṣe pé wá ń wò pé ànábì sọ pé gbogbo ilẹ̀ ni wọ́n ti ṣe mọ́ṣáláṣí fún mi, inú ilé náà mọ́ṣáláṣí ni ó máa jẹ́, tí ó lè kíyàwó rẹ̀ mọ́lẹ̀ níta gbangba? Àbí mọ́ṣáláṣí náà kọ́ níta gbangba?
Mashallah.
Kó o sì mọ́ bá ṣe ṣáà ní, àbí nígbà bá sọ pé mọ́ṣáláṣí náà ni, tí ó lè kíyàwó rẹ̀ mọ́lẹ̀ níta gbangba kó mọ́ bá ṣe ṣáà ní ní tó ń ṣe nú ilé tó wá fẹ́ fi pé mọ́ṣáláṣí náà ní ilé ẹ́, bó ṣe lè ṣe ìtìkáàfù sínú mọ́ṣáláṣí, ó lè bọ́ síta gbangba létí ọ̀nà náà títì kó wá ní ó ṣe ìtìkáàfù tó rántí sọ pé gbogbo ilẹ̀ mọ́ṣáláṣí tó fẹ́ kìyàsí yẹn sára nú ilé inú yàrá.
Wa antum aakifuna fil masajidi.
Wa antum aakifuna fil masajidi, mọ́ṣáláṣí ló gbọ́dọ̀ jẹ́ o. Mọ́ṣáláṣí yẹn ò tún gbọ́dọ̀ jẹ́ mọ́ṣáláṣí lásán, mọ́ṣáláṣí jímọ̀ tó ní ẹni tí ń kírun ìmáàmù, tó sì ní ẹni tí ń pèrun táwọn èèyàn wá ń kírun ń bẹ̀, kì í ṣe mọ́ṣáláṣí kan ṣá.
Kánà nàbíyù
صلى الله عليه وسلم إذا دخل العشر الأواخر
Láti sọ pé ọ̀rọ̀ ètò wa èyí tá a fẹ́ bára wa sọ lénìí, ó níbàtàn pẹ̀lú oṣù Ramadani. Ànábì wa Muhammad tí mẹ́wàá gbẹ̀yìn Ramadani tó bá ti wọlé,
Sallallahu alayhi wa sallam.
طوى الفراش.
Ànábì ó ka ìtẹ́ ẹ̀sùn ibùsùn, ó ka, yóò pàjọ èdè.
وشد المئزر.
Yóò sì dìgbànú, ìyẹn ni pé yóò gbáradì.
ودأب وأداب أهله.
Wàdá àbá wàdí àbá àláwù. Ànábì ó tẹ́ ń pẹlẹmọ́, yóò tún wá ní káwọn ará ilé òun náà tẹ́ ń pẹlẹmọ́. Kí ni ìrántí Ọlọ́run? Ẹ àdáàmú násọ̀bà wal Wọ́n wá gbé ìsìn lọ́hùn sọ́ọ̀kan báyìí.
والعبادة. إذ فيها ليلة القدر.
Ní mẹ́wàá gbẹ̀yẹ Laylatul Qadri, torí pé òru Laylatul Qadri tọ́lọ́ sọ pé iná
أنزلناه في ليلة القدر.
Òun mẹ́wàá gbẹ̀yìn yẹn, òun ibẹ̀ ní Laylatul Qadri wà tá ànábì fi dá wa lẹ́kọ̀ọ́ pé iltamisuha fil ashril awakhir min Ramadan.
Sallallahu alayhi wa sallam.
Ẹ máa wá Laylatul Qadri o ní mẹ́wàá gbẹ̀yìn inú Ramadan. Ẹni tó bá wá ṣe ìtìkáàfù yóò láǹfààní pé kókó sínú ìkan, torí ńgbà tí ó bá ti di
فيها ليلة القدر.
19 mọ́júmọ́ ogún, mẹ́wàá yẹn ó ti wọlé. Ẹni tó bá ti wá kó sínú ẹ̀ tó wà mọ́ṣáláṣí á yóò bọ́ sínú ìkànnú èyí tó bá jẹ́nu òru yẹn. Wa antum
عاكفون في المساجد.
Lànà sọ pé inú mọ́ṣáláṣí ni o, torí pé mẹ́wàá àgbẹ̀yìn yẹn, ibẹ̀ ni inna anzalnahu fi Laylatul Qadri.
في ليلة القدر.
Òun ní tọ́ka sí pé Laylatul Qadri o, inú mẹ́wàá àgbẹ̀yìn yẹn ló wà.
ومن آداب ومن آداب المعتكف.
Nínú àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ rí fẹ́ni tó bá ṣe ìtìkáf, alla yatakallama al-mu'takif
يتكلم المعتكف إلا بخير.
Ẹlòmíràn wà nínú ìtìkáf, ó tún máa tẹ fóònù, ó máa WhatsApp, gbogbo àwọn ohun tí ò níbàtàn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ni ó tún máa ránú ìtìkáfù, yóò tún máa pè ọ̀rọ̀ ayé ni ó tún máa sọ ọ̀rọ̀ ọjà, ọ̀rọ̀ òwò nínú ìtìkáfù. Ọjọ́ 10 péré tó fi ilẹ̀ fọlọ́hun ẹ́ ló tún máa fi tẹlifóònù ránjú ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì. Ní ó pa fóònù pátápátá.
يتكلم المعتكف إلا بخير.
Ní ó pa pátápátá. Àmọ́ fi wọ́n sí n tó bá sọ, n tó bá báyàn sọ lọ́rọ̀ nínú ìtìkáfù ni lórí fóònù ni àbẹ́jọ́ ń sọ pẹ̀lú òyàn ní illa bi khairi, kó jọ́rọ̀ oore o. Wà á yà
وأن يختار أفضل المساجد.
Ó sì jẹ́ mọ́ṣáláṣí tó lọ́lá jù. Ìyẹn ló fi jẹ́ pé tó bá ti di mẹ́wàá gbẹ̀yìn làwọn yẹn fi máa ń pa àwọn lọ umura ní haramu fi máa ń kún fọ́fọ́fọ́. Mọ́ṣáláṣí wo ló wá lọ́lá tó haramu Mọ́kà àti Mọ̀dínà láyé? Wa an yakhtara
أفضل المساجد.
Bẹ́yìn ò bá wá rí umura lọ tí ò rí Mọ́kà lọ débi pé yóò dé Mọ̀dínà, mọ́ṣáláṣí tó ń bẹ ládùúgbò rẹ̀ náà nínú àwọn mọ́ṣáláṣí, torí pé wọ́n ń kírun jímọ̀ ń bi eléyìí. Ẹ́ an yakuna al-masjidu masjidan jami'an lahu imamun wa mu'azzin.
ومؤذن.
Ó ní ìmáàmù, ó ní ẹni tí ń pèrun. Sawa'un tuqamu fi salawatul khamsu, irun wákàtí márùn wọ́n kì í bẹ̀ ni àbí wọn ò tiẹ̀ kí, àmọ́ wọ́n ń kírun jímọ̀. Aza ìzáka nàlẹ́mọ̀ tẹ́kìf.
رجلا.
Ọkùnrin ní gbogbo ìta ṣe ń wí ní bá wí o.
أما المرأة.
Àwọn obìnrin ìtìkáàfù tiwọn tẹ̀tẹ́kìfù fi masjidi
بيتها الذي أعدته لصلاتها.
Ìtìkáàfù àwọn obìnrin ó máa ń kọ́mọ̀ nú àwẹ̀ o. Obìnrin náà tún lóun gba ààyè, òun náà tún lọ ṣe ìtìkáàfù àti ẹ̀gbẹ́ tí ò bá tí ì lọ́kọ. Ìwọ tó ti lọ́kọ, n tó fi wojú rẹ Ọlọ́run tó n tó ń wá lọ́nu ìtìkáàfù yẹn, n tó fẹ́ ṣe fọ́kọ rẹ ní ìdáná fọ́kọ, ìdásàrè fún, ìdáṣeni fún, ìdá ìṣúnu fún, òun ni wọ́n fẹ́ gẹ́nì láti ibẹ̀ yẹn o, òun ni wọ́n fẹ́ rí láti ibẹ̀ yẹn o. Torí pé kéèyàn wá kíyàwó wá kú òun lé kó wá ní òun lọ ṣe ìtìkáàfù, n tó yẹ kó rí lẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run látara iṣẹ́ tọ́lọ́run gbé kọ́ Ọlọ́run lára ọkọ ẹ̀, ẹlòmíì ó gbà ṣe ẹ̀ ṣe.
وقد كان النبي صلى الله عليه وسلم يتهجد في ليالي رمضان ويقرأ القرآن.
Ànábì wa Muhammad Ló fi jẹ́ pé n tá a máa ṣe nínú ìtìkáàfù òun ni tó ṣe pé Ànábì wa Muhammad ṣe tó sì fi nílànà kalẹ̀ ká máa ka Àlùkùránì.
Sallallahu alayhi wa sallam.
Bó o bá mọ Lárúbáwá kà, ó mọ ti Faransé kà. Bó o bá mọ ti Faransé kà, ó mọ ti Gẹ̀ẹ́sì kà. Tó o bá mọ ti Gẹ̀ẹ́sì kà, ó mọ ti Yorùbá kà.
Bó o bá mọ ti Yorùbá kà, ó mọ ti Haúsá kà, kódà ti Yíbò gan.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ kódà tègùn gan, wọ́n ti tún Kùránì náà ṣe dé ègùn.
Masha Allah.
Kéèyàn wá sọ pé èdè kan lòun ò kí ò rọ̀ òun lọ́rùn láti rí Àlùkùránì kà, rárá o.
ويقرأ قراءة
Ó máa ka Àlùkùránì ní kíkà kàtúnkà tó ṣe pé
لا يمر بآية فيها
Ànábì wa Muhammad ò ní lọ lórí àyà kan kó wá kan ráhàmà Ọlọ́run ọba. Ọlọ́run sọ̀rọ̀ kẹ́, Ọlọ́run sọ̀rọ̀ àánú, Ọlọ́run sọ̀rọ̀ oore, Ànábì yóò dùn bẹ́ẹ̀, yóò tọrọ oore yẹn pé Ọlọ́run, oore yìí o, Ọlọ́run ṣe é fún mi o, ṣe é fún àwọn ọjọ́ mi o, ṣe é fún àwọn mùsùlùmí o.
سأله. إلا سأله. Àmín. Àmín. Àmín.
Ànábì ó tọrọ ìkẹ́ Ọlọ́run ọba tó bá débi ọ̀rọ̀ kẹ́.
Sallallahu alaihi ولا بآية فيها عذاب.
Ànábì ò sì ní lọ lórí àyà kan kí ẹgbẹ́ kan máa ń ka Àlùkùránì lọ gbúrú o, gbúrú, rárá o. Ẹlòmíì yóò wọ pé ah, nínú etí káfí mo tún fẹ́ parí Kùránì iye báyìí, yóò máa dá wuruwuru, rárá.
Kùránì mẹ́wàá.
Ẹ fákìrà ọmọ tayassara minal Qur'an, èyí tó bá rọrùn náà ká kẹ́mẹ̀tẹ́ inú mọ̀ pé ah, mo kà báyìí, ah, mo gbádùn ẹ̀.
من
Kì í ṣe dàwúrú dàwúrú. Ọlọ́run ò ní gba dàwúrú, Ọlọ́run ò ju àwọ̀ èèyàn.
ولا بآية فيها عذاب إلا تعوذ.
Báwọn bá lọ lórí àyà kan, bó bá lọ lórí àyà kan tó ṣe pé Ọlọ́run sọ̀rọ̀ ìyà bẹ̀, Ọlọ́run sọ̀rọ̀ báwí bẹ̀, Ọlọ́run sọ̀rọ̀ ìbínú bẹ̀, ànábì ó wá ìṣọ́ ni pé Ọlọ́run ṣọ́ mi, ṣọ́jọ́ mi níbi ìyà tí wọ́n lọ́ba tó dárúkọ yìí.
إلا تعوذ. أيجمع بين الصلاة والقراءة.
Tí a bá wà nínú itikaf, ibẹ̀ yóò jàǹfààní tàràwí tó jẹ́ ti tahajjud. Wa mina layli
فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
Ọ̀rọ̀ tó lọ́wọ́ bá sọ wípé fatahajjad bihi
نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
laka Méjèèjì ni ó papọ̀ fẹ́ tó bá wà nù itikaf. Kìyàmù lẹ́lì yóò papọ̀ fún, tàhájùdù náà yóò papọ̀ fún. Gbogbo ìtọ́lọ́ bá ní kárí ṣe, Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
Ẹni tó bá wà nínú ẹ̀tìkáàfù yóò láǹfààní tàhájúdù ní àsìkò Ramadani, pàápàá jùlọ tó ti ń lọ ọwọ́ ọ̀gbẹ̀yìn, tó ṣe pé gbogbo ẹ̀mí pátá yóò ti ṣí. Mẹ́wàá àkọ́kọ́ ó ti lọ, mẹ́wàá kejì ó ti lọ, mẹ́wàá àgbẹ̀yìn tá a mọ̀ sí fáínà ìgbẹ̀yìn.
Wọ́n sì ní ìgbẹ̀yìn láláyé ó ta. Bí èèyàn bá ṣọ̀lẹ ní àkọ́kọ́, tó ṣọ̀lẹ tó kó súsú ní ìkejì, tó wá di ìpele ẹlẹ́ẹ̀kẹta tó ń jẹ́ mẹ́wàá ìkẹta tó fẹ́ gbẹ̀yìn, ìgbà yẹn ara kálukú ó ti gbaṣẹ́, ọkàn ó ti ṣí. Láfi sọ nínú ìbẹ̀rẹ̀ tó wáyé pé àlẹ́ ti káàfù tẹ̀síkìyàtún
خاصة. الاعتكاف تزكية خاصة.
Ìfọnimọ́, ìfọ ẹ̀mí mọ́, ìfọkànmọ́ tó jẹ́ ti àdáyanrí ni. Iṣẹ́ tí ẹ máa wá ń ṣe níbẹ̀, èèyàn máa dìde, yóò máa yan náfìlà, èèyàn ó pa ní tí wọ́n ní Ànábì wa Muhammad tó ń pa Qira'atul Qur'ani àti ìdìde lóru yan náfìlà, torí pé Ọlọ́run ló sọ pé wa mina layli.
Sallallahu alaihi wasallam.
Fatahajjad bihi nafilatan laka.
Tó bá di mú wọ̀mínà lọ́lọ́run wí, min ba'di layli, nínú àwọn apá kan nínú òru, kì í ṣe gbogbo ẹ̀, múnú òru.
Fatahajjad bihi nafilatan laka.
Kó wá fi ṣe tahajud. Tahajud yẹn ni pé kó kọ́kọ́ ti sùn, nígbà bá sùn díẹ̀ kó wá dìde náà
Filatan laka.
Kó fi ṣe ìpẹ́pẹ́ fírù àlékún iṣẹ́ fọlọ́run ọba, fi wójú orí Ọlọ́run ọba.
Asa an
yab'athaka rabbuka maqaman mahmuda.
Torí Ọlọ́run lè tibẹ̀ gbé ẹ dé ipò ọlá, ipò ògo, ipò tí àwọn èèyàn ń fi owó wá, tí wọ́n ń fi gbogbo nǹkan wá, níbi pé wọ́n ṣe tàájùdù ní àsìkò yìí ti káf, ó dìde, oyin náfìlà, ó sì bí Ọlọ́run ẹ́, Ọlọ́run lè gbé ẹ débi ipò yẹn pé àṣà
An yab'athaka rabbuka maqaman mahmuda.
Kana al-i'tikaf tazkiyatan khasatan, torí pé ìtìkáfù ó jẹ́ pé ìfọ̀mọ́ àdáyàn lọ́tọ̀ ẹ́
لأنه يعين العبد المسلم على تحلي بصفات القلب.
Torí pé yóò ran mùsùlùmí gbàwẹ̀gbàwẹ̀ nínú oṣù Ramadan, yóò ràn lọ́wọ́ kó fara papọ̀ máwọn ìròyìn tó bá ẹ̀mí mu, tó jẹ́ ìròyìn pé muraqabati rabb, kéèyàn máa pé ah, Ọlọ́run rí mi o.
والإقبال عليه.
Wal iqbalu alayhi, kéèyàn wá náà, kéèyàn náà kó dojúkọ Ọlọ́run ọba.
والانقطاع إلى العبادة في أوقات الفراغ.
Kéèyàn wá dojúkọ Ọlọ́run tààrà. Èèyàn ṣe wó tó wóró nu ìtìkáfù o. Kódà béèyàn bá wà nù létí, èèyàn lọ sí mọ́ṣáláṣí lọ ṣe ìtìkáfù, èèyàn fi mẹ́wàá gbẹ̀yìn Ramadan fi ṣeré o. Tó bá ti lọ, ó tún dọdún mi nìyẹn o. Ọdún mi tí ó dìyẹn o mọ̀ bí ó bá ọ láyé o, bí ò ní bá ọ láyé o. Tó bá bọ́ ọ láyé o mọ̀ bó ráyé o, bó ò ní ráyé o. Bó bá ráyè o mọ̀ bóyá àlàáfíà ó gba òun nígbà bí ò ní gbà ọ láyé o. Èyí tó ti wà lẹ́nu ẹ̀yìn náà ni kó tètè tẹ́pẹ́ wọ́n ní ìgbà ríra làábúra. Awqatil farag. An Muhammad bin Muslim al-Ansari anna Rasulallah
sallallahu alayhi wa sallam qala fi ayyami dahrikum nafahat.
inna li rabbikum Ó lànà bí n sọ fún wọn, ń dá wa lẹ́kọ̀ọ́ ipe inna li rabbikum fi ayyami dahrikum, nínú àwọn ọjọ́ ayé tẹ̀ ń lò yẹn, Àwọn ìfẹ́ ìmísí kan wà, àwọn ìfẹ́ sí afẹ́fẹ́ àdídùn tó jẹ́ tọ́lọ́run kan wà o, tó jẹ́ pé Ọlọ́run fi sínú àwọn ìgbà tẹ́ ń lò nú ayé.
nafahat.
Fata'arradu laha. Ẹ tètè fara kan, ẹ má jẹ́ ó lọ o. La'allahu an yusibakum nafahatun fiha. Torí tẹ́ ẹ bá jẹ́ ó lọ, tẹ́ ẹ lo àkókò dànù, tẹ́ ẹ fara kin, tẹ́ ẹ rí ìgbà sára, ó ṣeé ṣe tó pé tí kanú ẹ bá fẹ́ lù yín lásán, fala tashkuna ba'daha abada, kò tún sórí ibú nù gbèsè ayé yín mọ́ o. Kò sí fún yín mọ́, kò sí fún ọmọ yín o, kò sí fún yín mọ́, kò sí fún ìyàwó yín o. Ẹbí gan tún lè tara bẹ́ẹ̀ kó tún jàǹfààní. Yánà ìmọ̀ fílẹ̀ nìkan mú tẹ̀rí kò ní. Kún ya habibi kọ́dí dáná lè mọ èdò.
Yánà ìmọ̀ fílẹ̀ nìkan mú tẹ̀rí kò ní. Kún ya habibi kọ́dí dáná lè mọ èdò.
Ọlọ́run gan ò bá wa forú ṣeré. Ọlọ́run gan tó dá wa, Ó ní nana ṣe àtàlẹ́ẹ̀lì.
Inna nashi'ata al-layli.
Àyà tó wà lókè ẹ̀.
Inna
Inna laka fi nahari
Sabhan tawila.
Káàkiri káàkiri káàkiri, lílọ bíbọ̀, sábọ̀ àǹtọ̀ wílá, ó ti ń bẹ fún ọ lọ́sàn-án. Níṣó níṣó níṣó.
Wadhkur isma rabbika wa tabattal ilayhi tabtila.
Wọ́n fi kúrú isma rabbika, wá dárúkọ Ọlọ́run ọba rẹ̀.
وتبتل إليه تبتيلا.
Faragbolẹ̀ fún Ọlọ́run ọba, faragbolẹ̀ fún, farayíra fún Ọlọ́run.
Inna nashi'ata al-layli.
Inna nashi'ata al-layli, kéèyàn ó dìde lóru, ah, iṣẹ́ ní tòótọ́.
أشد وطئا وأقوم قيلا.
Bọ́lá bá ní inna nashi'ata al-layli hiya wati'un, tí ò fi àṣà dùn sí, tani o ti mọ̀ pé ìdílé lóru òyìí sí.
Allah.
A ṣe àdúrà kan pẹ̀lú àwọn àfáà tí wọ́n wà pẹ̀lú mi àtàwọn ọmọ ìyá wa ní Ìsìlámù nínú Kútọ́nù yìí náà ni. Ọlọ́run wá ní kó ṣe pé ẹni tá a ṣàdúrà fún, òun náà bá wa jókòó, àwa ń ka Kùránì, à ń ṣe tìláwà, òun náà mú tẹ̀sùn báyìí pé má dárúkọ Ọlọ́run, má ṣe àṣìbúnà ńlá, ìwà ń sọnù kọ mo ló tiẹ̀ dá báwọn ẹ mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń gbé.
إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا.
Ẹlòmíì á sọ pé àjọ ṣàdúrà lórí òní àáfà ìdákun ẹ̀yọ̀ǹda èmi. Ìnana ṣe àtàlẹ́lì, Ọlọ́run gan mọ̀ pé kò dẹ́rùn tó dá wa, tó dá òru, iya aṣáájú wá ti àná, iṣẹ́ tó le kokoko tó lágbára ni wà á
أشد وأقوم قيلا.
Àmọ́ ọ̀rọ̀ òru yẹn, ọ̀rọ̀ òru yẹn, ọ̀rọ̀ tààrà ni o, ọ̀rọ̀ tó lọ ni o, ọ̀rọ̀ tó dún, ọ̀rọ̀ tó gúnrégé ni o.
إن ناشئة
Yẹn pé ọ̀rọ̀ tá a bá bá Ọlọ́run sọ ń bẹ̀, ọ̀rọ̀ tá a bá bá Ọlọ́run sọ ń bẹ̀,
مقيلا.
òun ló bí sìhámù léìlè látòkò tí ìwà láàkín ọfà òru ni.
لها أمد وللأمد انقضاء.
Ọfà òru tó ẹgbẹ́ tẹ̀yàn bá tá báyìí.
لها أمد وللأمد انقضاء.
Ọfà òru ni, ìdìde òru ni.
سهام الليل لا تقتي ولكن
Láàmọ̀dún ọfà ní tíyàn bá ta lóru, ohun tíyàn fi ránṣẹ́ yẹn kì í yẹ o, yóò lọ tààrà ọ̀dọ̀ ẹni tó fi ránṣẹ́ sí sọlọ́run náà ni ó lọ wàláàkín làhá àmọ̀dún, ó nígbà ní,
وللأمد
ó nígbà ní, ó nígbà ní.
لها أمد وللأمد انقضاء.
Làfáà mi fi hàn sọ pé
يا نائما في الليل كم تركض.
Ramadan ń lọ, ń tán lọ báyìí.
يا نائما في الليل.
Ó wọlé mẹ́wàá àkọ́kọ́ lọ.
نائما في الليل.
Mẹ́wàá kejì lọ, ó sì ń sùn náà ni. Àbá wa ń bẹ̀ sọ̀rọ̀ pé yá náà ìmọ̀
في الليل كم تركض.
Wọ́n tó ń sùn lórí, ìgbà wo ló fẹ́ sùn dà? Ìgbà wo ló fẹ́ sùn dà? Ìgbà wo ló fẹ́ fọwọ́ rọrí dà? Tó ń tẹ́ bẹ́ẹ̀dì fún ẹ ó tipátipá gan ló fi ń dìde pé ó tiẹ̀ ń jẹ sàárì gan.
كم تركض.
Ń gbọ́ bá wo tẹlifíṣàn títí títí bí aago 1:30 sí 2, 2:30, 3, ń tó bá ti jẹ náà ló sọ di sàárì, àti tún jí sẹjàrì míì gan ò fẹ́ jí gan kó o tiẹ̀ bomi sẹ́nu kó o má ṣẹ̀ṣẹ̀ pé yẹn ń jẹ sàárì.
كم تركض.
Ìgbà wo ló fẹ́ sùn dà ìwọ rẹ̀?
قم يا حبيبي قد دنا الموعد.
Ọmọ ìyá mi ndélẹ̀ kọ̀dídá náà lè mọ ìlú àkókò pé Ramadan 30 ni àbí 29 ń tán lọ o, ó ti súnmọ́ o, ó ti súnmọ́ àti tán o. Kún yá ibi
قد دنا الموعد. قم يا حبيبي قد دنا الموعد.
Wọ̀kúnsúnmi náà léèlì múnú òru tọ́lọ́ bá sọ pé wọ̀mínà inna rabbaka ya'lamu annaka.
إن ربك يعلم أنك تقوم أدنى من ثلثي
Ọlọ́run ọba rẹ̀, inna rabbaka ya'lamu, Ọlọ́run ọba rẹ̀ mọ̀ pé annaka أدنى
أنك تقوم أدنى من ثلثي
Ọlọ́run mọ̀ pé òun fi díẹ̀ dìde ní súnmọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ òru, òun dìde nínú òru láti fi jí rẹ̀ bẹ̀, láti fi rawọ́rasẹ̀, láti fi pè mí Ọlọ́run ọba.
ونصفه.
Wọ́n ní sífà àbí ìdajì, ìdajì nínú òru ló mú.
وثلثه.
Àbí ó dá ení èjì ìkan nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn wá mú kan, ó fi dìde, ó fi bá èmi Ọlọ́run sọ̀rọ̀ lóru.
وطائفة من الذين معك.
Àtàwọn tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀ nínú àwọn àlèhùnmọ̀ rẹ̀ tí wọ́n jọ ń jọ́sìn pẹ̀lú rẹ̀.
Wallahu yuqaddiru al-layla wan-nahara.
Kóru gùn nígbà míì àbí kó kúrú nígbà míì, kọ́sán kúrú nígbà míì àbí kọ́sán gùn nígbà míì, Ọlọ́run ọba ní í ṣètò yẹn, ètò Ọlọ́run ọba, ètò yẹn ọwọ́ Ọlọ́run ọba ní í bẹ.
Alima allan tuhsu fataba alaykum.
Ẹ lè rí ṣe tán, ẹ lè rí ṣe tán pé gbogbo òru ẹ fẹ́ fi ṣe tèmi Ọlọ́run ọba àlímà ńlá tó sùúrù gbogbo ogun ni kẹwàá ìwọ̀n rẹ̀ kẹ́ fi gbogbo ẹ̀ ló pé Fèmí Ọlọ́run ọba àbókúrú ni ẹ lè ló tán alímà ńlá tó sùúrù
fataba alaykum.
Èyí tá a bá rí ṣe ń bẹ̀, Ọlọ́run ti má mojú kúrò fún wa.
Faqra'u ma
Ẹ̀ka Alukurani nínú mẹ́wàá àgbẹ̀ nínú ìtìkáfù tẹ wà yẹn kan tó bá rọ̀ ẹ́ lọ́rùn nínú Alukurani, gbogbo ẹ̀ ni o lè parí ẹ ní ìdajì ni, ìdáta ni, ìdárin ni, ìdárun ni, tó bá rọ̀ ẹ́ lọ́rùn bẹ́ẹ̀ kó kà kún yá habibi.
Kọ́dídàná lè mọ ìdó.
Ramadan tán lọ.
Habibi kọ́dídàná lè mọ ìdó.
Wọ̀húzímìnà léèlì múnú òru tá a wí, nínú òru tá a wí wà á ó kọ́ tì àti inú àwọn àkókò tóòrùn bá ti wọ̀ nínú òru, òru ti bẹ̀rẹ̀ nígbà tóòrùn bá ti wọ̀ wọ̀húzímìnà
léèlì wà ó kọ́ tì.
Wírídání
ìzàmà hajarun kọ́dù.
Kúzùmínà lẹ́yìnlì wà àwòkọ́ọ̀tì múnú òru àbínú àwọn wákàtí ẹ̀ wírídàn àsàlátù ló máa ṣe ní, àsìkìrí ló máa ṣe ní, tìláwà ló máa ṣe ní, náfìlà ló máa yàn ní, wírídàn ìsàmà
hajarun kọ́dù. Wírídàn ìzàmà hajarun kọ́dù.
Mú nǹkan kan táwọn tó kù bá ti sùn, ìwọ náà tiẹ̀ dìde kó wá sọ pé ìwọ Ọlọ́run, mo sì jí dìde fún ìwọ Ọlọ́run, lágbájá báyìí, tàmẹ̀dò báyìí, àwọn báyìí, ojú oorun làwọn ń sùn tí ẹ̀ wọ́lá pé mi náà wà lójú fò wọ́ Ọlọ́run. Kó sómi iná lẹ́ẹ̀lẹ́ wa.
Ọkọ̀tì wírídàn ìzàmà hajarun kọ́dù.
Kò sí bẹ́ẹ̀ yóò ṣe jí lóru téèyàn ó máa jí lóru téèyàn ò ní kan sára sáwọn bàbá àná pé ha, ṣé orí agbọ́n yìí náà làwọn bàbá yìí rìn? Ah, èèyàn mọ̀ pé ah, inna nashi'ata layli
hiya ashaddu wat'an wa aqwamu qila.
Manama hatta
yanqadi layluhu.
Ẹ̀wọ́ tó bá sùn tó sùn,
manama
ẹni tó sùn yankọ̀dí
layluhu.
Tó fi di pé òru ẹ̀ bọ́mọ lọ́wọ́, òru yẹn lọ sí Ramadan náà sì ń lọ báyìí. Ẹ́
lam yablugh al-manzila aw yajhadu. Lam yablugh al-manzila aw yajhadu.
Kò ní délẹ̀ lérí o, kò ní débùtì ògo o, kò ní débùtì ọlá o. Àwọn àgbàlagbà wọ́n ní ọmọ tẹ́ ẹ bá ti rí tó ṣe pé kò í tiẹ̀ tají lóru, ipò tiẹ̀ wá tají, kéèyàn wá sọ pé owó oṣù ní tí ò tí mọ̀ pé èèyàn ń ṣàṣìkiri, èèyàn ń ṣàṣàlátù, èèyàn ń ṣe tìláwà, ó kàn déédéé tají. Ẹ́ ibẹ̀ náà àgbàlagbà tí wọ́n ń fura sí ọmọ tó bá ṣe pé eléyìí yóò padà di àwọn tí wọ́n ń ṣe ìmúlò ntọ́nà ń sọ fún ànábì pé wàmínà lẹ́yìnlì
fatahajjad bihi nafilatan laka an yab'athaka rabbuka maqaman mahmuda.
àṣà Nínú àwọn àgbàlagbà ń gbọ́ orí ọmọ kan tó yẹ pé kì í sábà sùn, ó wà ní "Ah, kí ló ń ṣe wọ́n tí wòye sùn lóru, àbí wòlíì ni ọ́ ni?"
Allah.
Ó ń jẹ́ pé nínú iṣẹ́ pé èèyàn fẹ́ jẹ́ wòlíì àfi kó máa jí lóru, ìnana ṣe àtàlẹ́yìnlì, torí pé Ọlọ́run gan mọ̀ pé ìjí lóru kì í ṣe jí.
Ashaddu wat'an wa aqwamu qila.
Manama hatta
yanqadi layluhu lam yablugh al-manzila aw yajhadu. Lam yablugh al-manzila aw yajhadu.
Tí alifu wa lam Tó bá pàdé pẹ̀lú aráàfin sùkún lámúyẹ blog, tó pàdé pẹ̀lú alifu ọ̀làmù tó fẹ́ tẹ̀lé alimanzil, ẹ yóò tí kọ́ sákìnní ní bá ti ṣẹlẹ̀, kẹsìrọ̀ ní èyí tí ó bá ṣáájú yẹn lámúyẹ
lámúyẹ blog manzila yajihadu
lámúyẹ
blog manzila yajihadu.
Ẹni tó bá fi gbogbo òru sùn, tó sùn títí gbogbo òru fi lọ, yóò àdí pé ó lé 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 kò bá, ó wá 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 kò rí. Ọlọ́run má ṣe ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run má ṣe ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o. Rabbana
taqabbal minna innaka antas samiul alim.
Inna nashi'ata al-layli hiya ashaddu wati'an wa aqwamu qila. Inna nashi'ata al-layli hiya ashaddu wati'an wa aqwamu qila.
Inna nashi'ata al-layli hiya ashaddu wati'an wa aqwamu qila. Hiya ashaddu wati'an wa aqwamu qila.
Ọlọ́run tún sọ ń bòmí pé àwọn tó ṣe pé tàtàjáfà junubuhum anil madaji.
الذين تتجافى جنوبهم عن المضاجع.
Àwọn tó ṣe pé ẹ̀gbẹ́ wọn ò ní lélẹ̀, tàtàjáfà
جنوبهم
عن المضاجع.
Kò sí tọ́lọ́run fi ní ká lọ ṣe ìtìkáàfù nù mọ́ṣáláṣí ju pé tá a bá la fẹ́ ṣe nù ilé àá. Gbogbo àná la mọ̀ nípa pé èèyàn wà nù ilé ńgbà míì, ńgbà tó bá di pé ó fẹ́ rẹ̀yàn, èèyàn fi ẹ̀gbẹ́ lé orí ìtẹ́ téèyàn ti ń kírun. Bí bẹ́ẹ̀dì bá wà ń tòsí, èèyàn pé ó jẹ́ ń tiẹ̀ sáré sunrun 30 minutes, jẹ́ ń sáré sunrun 30 ìṣẹ́jú àbí ìṣẹ́jú 15. Àmọ́ tó bá wà mọ́ṣáláṣí, orí ẹni orí ìtẹ́ mọ́ṣáláṣí náà ni ó fi ẹ̀gbẹ́ lé. Tàtàjáfa
جنوبهم عن المضاجع.
Bó bá wà mọ́ṣáláṣí, yóò rẹ̀ ní tájí pé ah, àfà lágbájá, alájì lágbájá, bọ̀dá lágbájá, tàtàjáfa
جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا.
Wọ́n máa wá pe Ọlọ́run ọba ní kíkan kíkan, wọ́n máa pe Ọlọ́run ọba lákọlákọ, wọ́n máa pe Ọlọ́run ọba ní gbogbo ìgbà, wọ́n máa pe Ọlọ́run lọ́sàn-án lóru nínú itikaf.
يدعون ربهم خوفا
وطمعا.
Wọ́n bá ń pè é, wọ́n máa pè é ní ìbẹ̀rù wípé ṣó gbọ́, ṣó gbà, ṣó gbà. Lẹ́yìn tó gbọ́ tán, sọ́lọ́run ti dáhùn pèpè àwọn bí kò síbi téèyàn ti lè máa pe Ọlọ́run tó lọ́lá tó inú mọ́ṣáláṣí, tó rọ́lọ́run fúnra rẹ̀ ló sọ pé wa anna al-masajida
lillah.
فلا تدعوا مع
الله أحدا.
Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, gbogbo ilẹ̀ ayé tọ́lọ́run ọba ni. Àmọ́ wá ṣe mọ́ṣáláṣí yẹn ní àkànṣe lọ́tọ̀ fúnra ẹ pé wa anna al-masajida.
وأن المساجد لله.
Àwọn mọ́ṣáláṣí pátápátá tí ń bẹ lórí ilẹ̀ tòun Ọlọ́run ọba ni. Bẹ́yẹn bá wá wà mọ́ṣáláṣí, ó wá jásìkò Ramadan, ó wá jẹ́nu mẹ́wàá gbẹ̀yìn, ó wá jásìkò itikaf, wa anna al-masajida lillahi. Èèyàn wá ń pe Ọlọ́run nínú ilé Ọlọ́run lákòókò Ọlọ́run pẹ̀lú nǹkan tọlọ́run.
مع الله أحدا.
Bẹ́yẹn bá wà nù itikaf, ọkàn èèyàn yóò pa sófo, kò ní sí nǹkan kan míì mọ́. Gbowó wọ̀tún, gbowó sí, àwọn tí ń ṣe bíi tiẹ̀ náà ló máa rí, àwọn tí wọn náà ṣe ń bíi tiwọn ni wọ́n máa rí wọn náà. Nǹkan mi ò sì ní wọ̀n ẹ̀. Èèyàn ń ṣe ìtìkáàfù, kíyàn tún máa wá dọ́gbọ́n jáde, kíyàn tún máa wá dọ́gbọ́n lọ wá fìkìfìkì. Èèyàn ò rọ́jú pé ṣé bí mẹ́wàá gbẹ̀yìn náà ni, ó ti fẹ́ tán, ó ti fẹ́ tán.
Allah.
Tóòrùn bá sì ti wọ̀, ẹlòmíì bóòrùn bá ti wọ̀ ní ò bá tún ní jáde nínú ìtìkáàfù o. Tọ́lá ti ku ọdún, bóòrùn bá ti wọ̀, èèyàn ti free àti jáde. Ẹlòmíì ó ti kó aṣọ ọdún dání, yóò ti kó gbogbo nǹkan tó fẹ́ lò ń pé inú mọ́ṣáláṣí lòún gbadà lọ gbà lọ kírun ọdún. Bóòrùn bá ti wọ̀, tó ti kọ̀m̀plìtì, tó ti jẹ́ pé ọ̀la lọ́dún tí wọ́n pé wọ́n ti róṣù ní 29 ni.
Àbí àwẹ̀ ti pé 30 tóòrùn ti wọ̀, kò sí ìtìkáàfù mọ́ o. Èyí tó kù tó ń ṣe yẹn ń ṣe fàájì ni ó mọ gbalada kó wà mọ́ṣáláṣí, àmọ́ ìtìkáàfù ti kásẹ̀ ńlẹ̀, ìtìkáàfù ti lọ o. Nínú àwọn nǹkan míì tí nǹkan pẹ́pẹ́pẹ́ kọ̀ọ̀kan tó so mọ́ ìtìkáàfù nìyẹn. Tí òòrùn 30 Rámàdánì bá ti wọ̀, alas, torí 10 àgbẹ̀yìn yẹn ó ti tán. Tó bá jẹ́ 29 ní ààwẹ̀, kò sì sí ládàá ẹni tó gba 29 títí wọ́n bá jẹ́ 29, tó yẹ pé ìtìkáàfù tí wọ́n ṣe 9 ló forí sọ, àtẹni tó yẹ pé 30 làwọn gbà, tó yẹ pé mọ́ ìtìkáàfù tiẹ̀ 10 ló forí sọ, ládàá kan ò dúra wọn lọ o.
Masha Allah.
Déédéé kan náà gbogbo ẹ̀ bákan náà ní o. 10 àgbẹ̀yìn ó wá kú sí 9, ó wá ní àfidànà kó kílẹ̀ mọ́, bóòrùn bá ti wọ̀ ó ti parí. Torí pé kí ni, tó bá ti di pé atúnu, ajẹun, àti kíra wa kú oríire, àwọn mọ̀lẹ́kà tí wọ́n ṣe àkóró ipe ìtìkáàfù ààwẹ̀ iṣẹ́ ti parí. Tí wọ́n bá wá dún ní mọ́ṣáláṣí ń tiẹ̀, kò sí tó burú mbẹ̀, àmọ́ kò sínú ìtìkáàfù mọ́ o. Wa antum
Akifuna fil masajidi.
Àákìfúnà fil masajidi yẹn ó nígbà o, ó lákòókò, àkókò ẹ̀ tóòrùn bá ti lè wọ̀ tá a túnu tó ti wà confirm pé ààwẹ̀ ọdún yìí 29 ni, àbó ti pé 30, kò sí nǹkan kan mọ́ ju pé kéèyàn ó palẹ̀ mọ́, kó lọ lé, kó lọ wẹ̀, kó túnra ṣe, kó máa palẹ̀ mọ́ fún àárọ̀ ọjọ́ ọdún. Tó bá sì ti di àárọ̀ ọjọ́ ọdún, béèyàn bá ti wá túnu, ẹ rí i pé ńgbà tọ́lọ́run ń sọ ọ̀rọ̀ àwẹ̀ bọ̀ láti bí kùtìbà alaykumu síyàmù
Kama kutiba alal ladhina min qablikum la'allakum.
Ó ní walitukabbirullaha
ala ma hadakum.
Walitukmilu al-iddata.
Walitukmilu
Ẹ ka òǹkà inú ìtìkáàfù ló wà ní kó ka òǹkà àwẹ̀ yẹn kó pé walitukmilu
Walitukmilu al-iddata.
Walitukabbirullaha
ala ma hadakum wa la'allakum tashkurun.
Tó bá ṣe pé ó wà mọ́ṣáláṣí pé tó bá lọ lé fìkìfìkì pé ọ̀la lọ́dún, kò ní jẹ́ orí tẹ̀kìbírù ṣe tó fara mọ́ mọ́ṣáláṣí, torí pé tùkímìlú ìdáta, ẹ̀ka òǹkà kó pé, wọlé tùkábìrú ńlá. A wà á sọ tẹ̀kìbírù di àárọ̀ ọjọ́ ọdún ká tó bẹ̀rẹ̀ tẹ̀kìbírù. Lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ti kí mọ́gíríbì tán ní tẹ̀kìbírù ọdún ìtúnu àwẹ̀ ti wọlé. Wọlé tukímìlú ìdáta. Tí Ramadan tó ń kà bá ti pé 29 ni, 30 ni, tukimilu ìdátà tẹ́ ti ṣe ìkìmọ́lù ìdátà Ramadan salasina yawman aw tis'atan wa ishirina yawman, yálà inú ìtìkáàfù ló wà ní, ó ti jáde ní, wọlé tukimilu ìdátà.
Walitukabbiru Allaha ala ma hadakum
wa la'allakum tashkurun. Lẹ́sẹ̀kẹsẹ̀ láti máa ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń kà ti pé tí wọ́n ti sọ fún wa pé kò sáàwẹ̀ mọ́ náà ní tẹ̀kíbírù ti wọlé. Ọlọ́run kó gbà á lẹ́sìn fún wa.
Àmín.
Ọlọ́run kó gbà á ní bàdà fún wa.
Àmín.
Gbogbo ẹgbẹ́ fúru wa nínú Rámọ̀dánì, ìdílé lóru wa ni, ìgbàwẹ̀ lọ́sàn ni, ìṣe àdúrà ni, ìṣe tìláwà ni, ìṣe sàárà ni. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
Ọlọ́run má wá ṣe Rámọ̀dánì eléyìí, má ṣe láṣẹ mọ́ fún wa.
Àmín.
Bí a tún ṣe ọ̀pọ̀ Rámọ̀dánì láyé.
Àmín.
Nínú rọ̀rùn.
Àmín.
Nínú dẹ̀kun.
Àmín.
Nínú ìyọ́nú Ọlọ́run Ọba.
Àmín.
Ká lékún lóore.
Àmín.
Ká lékún dáadáa.
Àmín.
Ká lékún nípò.
Àmín.
Ká lékún lárísìkí.
Àmín.
Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
Rabbana taqabbal minna innaka
السميع العليم.
Tó bá sì ti di àárọ̀ ọjọ́ ọdún, àìṣàròyé kankan, bàbá ti múra tán, a máa ṣe tẹ̀kìbírù lọ sí mọ́ṣáláṣí ni, a sì fi nǹkan sínú tí ó máa túmọ̀ yìí pé a ti kú nu oṣù Ramadan. Pẹ̀lú lílọ mọ́ṣáláṣí, ká múra, ká lo tùràrí, ká lo náfíńdà, ká dunnú, ká dùn àwọn ọmọ nú, ká dùn ìyàwó nú pẹ̀lú gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله